Don't judge people by their look, because human attitude is not best read in face. Lóòótọ́, àwọn Yorùbá máa ń sọ wípé ìrínisí òun ìseni lọ́jọ̀. But tó bá ń fi wípé bí ó ṣe wà, bó ṣe rí, ìdúró ẹ̀ ló fi máa judge, wàá ṣe mistake gan tó pọ̀. Because àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ní calm face, tó jẹ́ pé èṣù láàlú, oró inú wọn ó ju tejò lọ. Ẹlòmíì dẹ̀ wà tó dẹ̀ jẹ́ pé ojú ẹ̀ máa le, tó jẹ́ pé ó dẹ̀ máa look calm. Not until you live with someone before you can know the real who they are. You don't judge people easily. Don't easily judge people. Because human attitude is not best read in face. Not until you live with someone before you know who they are. I love my life. I'm Jacob Ann by name. Please and please subscribe to my channel on YouTube, Jacob Ann Motivational Word. On Instagram, Jacob Ann 55. On Instagram, Jacob Ann 5228. On TikTok, Jacob Ann 812. And Facebook, Jacob Ann. I love my life. Please and please subscribe to my channel. Bye.